Kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà àti orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ tún kú àbọ̀ sí orí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas. Mo rí tí mi ò rí rí níjọ́ tí mo ti ń rìn. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí tó sì dángájíá, tó mọ̀ nípa iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Dominion Radio, wọ́n ní tẹlifíṣàn, wọ́n ní rédíò FM. Mo débì, mo ti fẹ́ mọ́ ọ lọ, máa ní màá fi tí mo rí hàn gbogbo ayé. Ẹ wá wo tí mo rí. Àkọ́kọ́, tá a bá wo bí inú ọgbà yìí tóbi gan, ibi tó fún àwọn ọmọdé láti ṣeré àti àwọn ètò míì tí wọ́n bá fẹ́ ṣe níta gbangba. Car park ní sẹ́rí ọkọ̀ ńlá tẹ̀ ń wò yìí, ó lójú iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó nírú ọkọ̀ yìí ní Ọ̀yọ́ State. Àwọn kámẹ́rà tí wọ́n máa ń lò fún tí wọ́n bá ń ṣe ètò ni tí wọ́n fi máa gbé ohùn sáfẹ́fẹ́, tó ṣe pé kò síbi náà ní gbogbo ayé ni wọ́n ó ti máa wò. Rédíò station tó bá lòun ní Ìbàdàn kó jáde ká wá rí. Ẹ wo rí pé àyíká yìí fẹ̀ dáadáa, àyíká ńlá ni tó fẹ̀ dáadáa. Ṣùgbọ́n ibi tí mò ń lọ gangan kọ́, ìta la rí. Ìta lè rẹwà kínú ilé kọ́mọ̀ ṣe é rí. Mo rí stúdíò, ìyẹn kulu gbóhùnsáfẹ́fẹ́ eléyìí tí mi ò tí ì rírú ẹ̀ rí, tí ò tí ì sírú ẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó sì lójú rédíò station tó nírú ẹ̀ ní Nàìjíríà gan. Mo kí yín o, ọ̀gá wa.
Adúpẹ́, ẹ ṣeun.
Ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé.
Adétúnjì Ajíbádé lórúkọ mi.
Ẹ jọ̀ọ́, níbo la wà yìí gan?
Dominion Broadcast Group láwà, rédíò àti tẹlifíṣàn, Dominion 106.1 FM àti Dominion Television.
Èmi ò ní parọ́ fáwọn èèyàn, mi ti wọlé tẹ́lẹ̀, mo wá fẹ́ mọ́ ọ lọ, ọkàn mi ní àìrọ̀, gbogbo ayé ní òrì eléyìí.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Èmi náà ń gbọ́ fún ìgbà àkọ́kọ́ ẹni mo ṣe ní kí n wá. Ẹ bàbá wa, ó ti tó gbà wo tíṣẹ́ ti bẹ̀rẹ̀ ń bì?
Ọdún tó kọjá náà la bẹ̀rẹ̀, ní ọdún yìí náà la bẹ̀rẹ̀, oṣù kejì ọdún yìí la bẹ̀rẹ̀.
Oṣù kejì ọdún yìí
la bẹ̀rẹ̀, lọ́jọ́ 15 oṣù kejì ọdún yìí la bẹ̀rẹ̀.
Ìkan tí mo kọ́kọ́ fura ni pé nígbà tá à ń ṣe ayẹyẹ ìgbadé bàbá wa, ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, Ẹ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, àwa ń bẹ̀.
Ìgbà tá a tún ṣe ti bàbá wo Olúbàdàn, ẹ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó ṣe wípé kámẹ́rà tí a rí kò sí iléeṣẹ́ rẹ tẹlifíṣàn kan tó nírú ẹ̀.
Kò sí ẹlẹ́gbẹ́ ní agbègbè wa yìí.
Ní kò sí.
Kò sí.
Bàbá wa, ṣé gbogbo ẹnu tí mo dán pé n tí mo ohun ojú mi rí máa sọ ò kàbìtì kàbìtì.
Ṣé rí ẹni tó bá rò pé kò rí bẹ́ẹ̀, káwọn náà wá kó wá wò. Ti studio wa ni, ti tẹlifíṣàn ni o, ti rédíò ni o, kò sí, kò sẹ́lẹ́gbẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí.
Ṣé ọkàn wa ti balẹ̀ ní ìsìn pé nípínlẹ̀ Ọ̀yọ́, nílẹ̀ Yorùbá àti Nàìjíríà, gbogbo ibi tá a bá ti fẹ́ ṣe nǹkan, kò síbi tá ẹ̀ ti lè gbé live?
Ehun rẹ̀ ti dé. Wa ó bí fan wa, ó lè gbé gbogbo àgbáyé.
Ṣèbó náà ni òun náà ni òun ní eléyìí.
Ẹrẹbẹ tẹsílẹ̀.
Ìní
Àwọn nǹkan tí bẹ́ẹ̀, àwọn nǹkan ńláńlá, nǹkan ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀ ní àwọn àwòrán tí bẹ́ẹ̀. Black Magic náà ń pe kámẹ́rà yẹn.
AC lórí mọ́tò.
Black Magic.
Ó tún ní AC lórí.
Bẹ́ẹ̀ni.
Bí ìgbà tẹ̀ wà nù ilé.
So ẹ ẹ akin káàbọ̀ sí.
Kí lẹ porúkọ kámẹ́rà? Black Magic.
Black Magic ló ń jẹ́, kì í ṣe kámẹ́rà kékeré. Ẹ wo iná rèé báyìí.
Solar.
Solar ni.
Ibi tí mo láwọn yẹn ti lè gbafẹ́ hun, solar ló wà gbogbo orí rẹ̀.
Solar ní, solar ní bẹ́ẹ̀ rẹpẹtẹ wọn.
Gbogbo solar tẹ́ tó bí.
A lè fi gbogbo solar yìí gbé gbogbo Olúbàdàn tẹ́ bá fún wa láyè.
Gbogbo Olúbàdàn, èmi máa kó bọ̀ bí o, èmi máa kó bọ̀
Ẹ bá fún wa láyè, a lè fi fún gbogbo Ìbàdàn ná.
Ìmọ̀ solar ní gbogbo kíní èyí, abẹ́ solar la wà.
Iná nínú iná nù ó rí báwo. Àwọn èèyàn tún jókòó, àwọn ọmọdé ń jókòó fẹ̀. A lè gbọ́kọ̀ síbẹ̀, a lè gbogbo ẹ̀.
Àrà ọ̀tọ̀ lélẹ́yìí o.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àrà ọ̀tọ̀ lélẹ́yìí o. So gbogbo eléyìí náà wọ́n sì ń ṣe ẹ̀sìn ń tò lọ́wọ́ bí ó ṣe lọ náà nì.
Bí ó ṣe lọ ní rẹ̀rẹ̀ ní rẹ̀rẹ̀ ló lọ nù. Láàmú wá fi gbogbo ẹ̀.
Ọkọ̀ wa kan mọ̀ tó ní bọ́ọ̀sì.
Ọkọ̀ náà tún nù. Àwọn ilé kan, studio tún wà níbí.
Láwọn ilé tá à ń wò lẹ́yìn.
Ilé studio méjì ló wà níbẹ̀. Ilé ilé wa.
Àwọn ilé kan tún ń bẹ, àwọn ilé kan tún ń bẹ lẹ́yìn.
Ẹ lẹ́yìn ẹ, ibi táwọn òṣìṣẹ́ lè gbé, ibi ilé oúnjẹ, gbogbo ẹ̀ ló wà bẹ́ẹ̀ náà.
Èmi tí mo ní ìṣiṣẹ́ lórí rédíò mọ̀, gògógó mi mọ̀ tí ń dá tòótòó.
Ẹ bó ṣe rí nù.
Kí ló dé? Ibi ìkọjá abẹ́ o.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Ibi ìkọjá abẹ́ o.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Ọkọjá abẹ́ o. Á wọlé. Ní tí mo rí lẹ́ẹ̀kan tí mo fi ní dandan àfi kí n lọ mú àyà mi kí n wá ya tí mo rí.
Á wọlé. Studio wa, gbogbo ẹ̀ náà lẹ́ wò. Àwọn ibi tí ó ṣe tó ṣe é múyàn wò ni ibi àwọn òṣìṣẹ́ tí ń jókòó, ibi àwọn èèyàn òṣìṣẹ́ tí ń gbafẹ́, ibi wọ́n ti lè dáná jẹun, ibi tí wọ́n ti lè rọ̀gbọ̀kọ̀, kí wọ́n lè ṣe fàájì, gbogbo ẹ̀, ètò gbogbo ẹ̀ ní.
Ó wà fún àwọn òṣìṣẹ́ nílé iṣẹ́. Bí mo kí káàbọ̀ sí Dominion Broadcasting, ilé ìgbàlejò wa rẹ̀. This is the reception wa rẹ̀.
Ìní bíi báyìí tó bù rẹ̀ wá
Bẹ́ẹ̀ ni. Ẹ̀rẹ̀ ìgbàlejò máa ń gbà yọ̀.
Tó rẹwà dáadáa yìí.
Ètò tí ń lọ lọ́wọ́ nílé iṣẹ́ tẹlifíṣàn wa lẹ̀.
Ókè tó ti ń lọ lọ́wọ́ ní.
Ẹ̀ lápẹ́ ní ìjọ ajé.
Ara àwọn kinní bátìrì lithium battery solar yẹn ló wà nílẹ̀. Ẹ kú iṣẹ́, ìyá wa o, ẹ kú iṣẹ́ yìí la rí lẹ́ẹ̀kan tẹ́ dá wa lóhùn dáadáa. Bẹ́ẹ̀ bá dá wa lóhùn dáadáa, ṣe ti rí ní nǹkan ní sè bá ṣe sọ fún gbogbo ayé ọmọ ẹgbọ́n èmi ò sì mọ kankan láì sọ. Ààrẹ wa rèé, gómìnà wa rèé, Ṣèyí Mákindé, èmi ìpínlẹ̀ Ọ̀yọ́ rèé, mo dá wọn mọ̀. Àwọn wo làwọn ọ̀gá wa rèé? Àwọn lówó la bí igbákejì nu, àwọn náà nìyàwó wọn, àwọn ìyá dáadáa àti bàbá dáadáa lálùbáríkà. Ẹ bá kí wọn, èmi náà kí wọn o, èmi náà kí wọn o.
Àwọn àlọ́ sí studio, jẹ́ ká kọ́ lọ sí rédíò studio náà tí a fi gbóhùn sáfẹ́fẹ́ ní ti rédíò. Rédíò ní àlọ́ yọ studio rédíò.
Ẹ̀yin náà ẹ wo gbogbo àyíká ká tó wọlé, ẹ̀yin náà ẹ wo àyíká bó ṣe dùn wò. Ṣé mo ní ọmọ ẹ̀yà fọ́tò ni òun jí fọ́tò yà lẹ́yìn mi.
Ẹ̀ àbí sọ̀rọ̀ pọ̀.
Wọ́n mú fún wọn nítorí.
Má sọ̀rọ̀.
Ètò ń lọ lọ́wọ́ la fi sọ̀rọ̀ nígbà tá a wọ inú studio.
Production room rẹ̀, this is the production room.
Production room ní bí báyìí. Ẹ kú iṣẹ́ o. Ibi tí àwọn ètò bóyá alákàálẹ̀ ni àbáwọn ètò tí wọ́n fẹ́ ṣe àtúnṣe lé lórí, jingle ni, sítò ní ibi tí ti ń jáde ni. Ẹ bá wa dárúkọ yín, ẹ̀gbọ́n wa.
Samson lórúkọ mi.
Samson kìíní?
Bùkúnmi.
Bùkúnmi, ẹ̀yin lẹ dílé agbára mú, ẹ̀yin gangan lẹ dílé agbára mú. Olúwo ó bùkún gbogbo wa. Dominion náà la wà o, ní Ìyágankú ní Ìbàdàn. Ìyágankú ní Ìbàdàn la wà, ní ẹ̀gbẹ́ NUJ. Ibẹ̀ náà ni ẹ ti rí lẹ́yìn rẹ̀ báyìí, ẹ tiẹ̀ ti rí kíní máàsì ńlá alátagbà lẹ́ẹ̀tì rí ń bẹ̀.
Television studio, ètò kan náà lọ lọ́wọ́ bẹ́ẹ̀.
Ètò wọn A ní lè sọ̀rọ̀ ńbẹ̀ fúnfún ńbẹ̀.
Àní lè sọ̀rọ̀.
Báwo lẹ ṣe wá bọ́ sí ìdí iṣẹ́ yìí?
Náà ni. So ní káàkiri káàkiri, mo pàdé ẹni tó jẹ́ Christian. Ẹni ẹ ló wá fẹ́ mi. Wọ́n wá change ìgbé ayé mi, wọ́n tún ojú ìwòye mi ṣe.
Àti ìròrí yín.
Yes, pé ilé ayé ju bá a ṣe mú yẹn lọ. Wọ́n wá invite mi sí church. Then before kó tó di pé mo lọ sí church, aláṣọ ni mí, gbági ni mo wà. I spent 12 years. Kò sí ìlú òyìnbó tí mi ti ra aṣọ, mo ti ra lóṣì China nínú gbogbo àwọn tó ń lọ China rí.
Mo rò pé àwa náà ti rí a rí pé tòun lọ lọ́wọ́, ìdí tí a fi lè sọ̀rọ̀ ńbẹ̀ yẹn.
This is the power house. This PCR. Àwọn ètò tí ẹ̀ ń gbọ́ yẹn, ibi tí wọ́n ti ń kó gbogbo ẹ̀, tí wọ́n ti ń kó gbogbo ẹ̀ sáyé, gbogbo ẹ̀ sáyé lé.
Ilé agbára rèé.
Ilé agbára ilé.
Ee, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o.
Ilé agbára lé.
Àwọn kan tó wà ní kọ̀rọ̀ wa.
Àwọn náà tí wọ́n ń po ètò pọ̀ lóríṣiríṣi, àwọn náà náà ni.
Àwọn production ti ẹ kú iṣẹ́ o.
Wọ́n ń po ètò pọ̀, wọ́n Àwọn náà lọ́wọ́ àmì.
A rí i pé n tá à ń sọ, a rí i pé kì í ṣe kékeré. Ìdí ni pé ìdẹ̀kùn ti dé fún gbogbo àwa tá a wà nílùú Ìbàdàn àti nípínlẹ̀ Ọ̀yọ́ àti nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà, wípé ibikíbi tá a bá ti fẹ́ ṣètò láwọn ètò tí ó figagbága pẹ̀lú àwọn iléeṣẹ́ ńlá bíi CNN, BBC, Al Jazeera, France 24, irú ẹ̀ láti ní nílùú Ìbàdàn, irú ẹ̀ láti ní nílùú Ìbàdàn. Àwọn kíní solar tó kù yẹn lélẹ̀.
A tún ní studio mi.
Ah, ẹ̀wọ̀ àwọn solar yẹn ara àti ẹ̀ ń tò lọ ni.
A tún ní studio mi tí a tún máa ń gbóhùn sáfẹ́fẹ́ fún tẹlifíṣàn. Ìkan rèé lára àwọn studio wa. À ń ṣètò ń bì náà, a lè ṣètò olóúnjẹ dé, ẹ fẹ́ ṣètò olóúnjẹ dé.
Ẹ̀hẹ́n, epe ilé ìdáná bí a ṣe kitchen.
Ilé ìdáná, Ìdáná àti gbogbo ẹ̀, omi rèé, gbogbo ẹ̀ ní àti ṣe.
Ọlọ́wọ́ síbí.
Ọlọ́wọ́ síbí wọ́n lè ṣe.
Ìyá ń di àrò.
Ètò eré ìdárayá, oríṣiríṣi ètò a lè ṣe bí.
Ẹ wo àwọn náà yìí, irú àwọn náà tá a rí nínú studio torí pé wọ́n ń ṣètò lọ́wọ́ ńgbà yẹn, irú àwọn náà yẹn ní ilé ẹ. Tá a bá wò aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́, bàbá wa ṣe Felix Owólabí, Bishop Felix Owólabí.
Felix Owólabí, Bishop Felix Owólabí.
Mo rọ ẹ mọ̀jà parọ́, tìlú òyìnbó ni wọ́n. Ó yàtọ̀, tìlú òyìnbó ni wọ́n.
Ṣùgbọ́n ọmọ Yorùbá náà ni wọ́n.
Ọmọ Yorùbá ni wọ́n. Ọmọ ìlú wo gan ni bàbá wa?
Ọmọ Òkèlá ni wọ́n.
Ọmọ Òkèlá.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
Nípínlẹ̀ Ọ̀ṣun. Ah, ó dáa, ó dáa gidi gan ni. Ọlọ́run ò ní ba iléeṣẹ́ ìjẹ́, kò ní jóná.
Àmín, àmín, Àmín o.
Owó rẹ̀ ni ó pa o.
Àmín, àṣẹ.
Owó rẹ̀ ni ó pa, yóò wá lókìkí torí pé wọ́n fẹ́ fi gbé ògo ilẹ̀ Yorùbá ga ni. Wọ́n fẹ́ fi gbé ògo ilẹ̀ Yorùbá.
Kódà Ètò wa tá à ń ṣe lédè Yorùbá ní rédíò wa, ìdá 80 ni nínú 100.
Nínú 100, 80%.
80% ló jẹ́ Yorùbá, wọ́n fẹ́ ká máa ṣe.
Ah, ó wú mi lórí jọjọ.
Ó bí wa sì ní kò síbi tí a ti lè lọ báyàn kókó ṣe ètò tí a sì máa bá ṣe ń ṣe lẹ́ẹ̀ máa rí káàkiri àgbáńlá ayé.
Káàkiri àgbáńlá ayé.
Bá ṣe fún gbà wọn bàbá Aláàfin joyè, ìgbà tó Olúbàdàn joyè.
Gbogbo wa náà la wò ó nígbà náà. Tó gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé káàkiri tìbútòrò àgbáyé, àtẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ ìtàn Yorùbá, bóyá anínáwó kan ṣe ni o níbikíbi ní Nàìjíríà, anínáwó kan ṣe ni o, alétò kan ṣe ni o, ẹ jẹ́ ká kàn sí iléeṣẹ́ Dominion Broadcast Group.
Dominion Broadcast Group.
Ẹ bàbá wa, ẹ bá wa fi fóònù nọ́mbà yín síta.
Ṣé tèmi?
Àti yín ni àwọn èèyàn fẹ́ kí ṣe jẹ́.
Ọ̀gá lèmi náà, èmi mo jẹ́ olùdarí ẹ̀ka tó ń rí sí ètò Yorùbá ní rédíò àti tẹlifíṣàn.
Ẹ̀yin Ẹ̀yin lolùdarí ẹ̀ka tó ń rí sí Ètò Yorùbá Ní rédíò àti tẹlifíṣàn, oníbejì ni.
ètò Yorùbá. ní rédíò àti tẹlifíṣàn.
Ẹ bá wa fi òǹkà ẹ̀rọ yín síta.
080 38 56 20 76.
080 38 56 20 76.
080 38 56 20 76.
080 38 56 20 76. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Adétúnjì Àjíbádé lórúkọ mi.
Ẹ ṣé gan ni o, ọ̀gá wa.